Bàbá mi.
Mò ń jẹ́ o.
Kí ni bátìrì ní Yorùbá?
Hmm?
Bátìrì ní Yorùbá.
Battery. Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. I don't know it.
Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n so mímọ́ fọ́nrán tẹ̀ ń wò yìí tí í ṣe pé wọ́n tag mi. Èyí fi yé mi pé ó jọ bíi pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń fẹ́ ká wá ọ̀rọ̀ Yorùbá fún bátìrì. Bátìrì bátìrì tí í ṣe ọ̀rọ̀ àyálò la mọ̀ pé a ti ń lò látijọ́ yìí tẹ́lẹ̀. Kò sì sóhun tó burú tá a bá ń lo ọ̀rọ̀ àyálò. Àpọ̀jù ọ̀rọ̀ àyálò ló lè mú ewu wá fún èdè kan. Ṣùgbọ́n nígbà tó ṣe pé kò sáláṣẹ kan lórí èdè tó ga ju àwọn tó ń sọ èdè náà lọ, tẹ́yìn èèyàn bá sọ pé ẹ ṣe tán ká wá ọ̀rọ̀ Yorùbá fún bátìrì, ó ti yá náà nìyẹn. Àti wá ọ̀rọ̀ Yorùbá fún bátìrì kò wá lè. Ohun tó jàjù ni pé ṣé ẹ̀yin èèyàn ẹ máa lo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá? Ẹ jẹ́ kí n mọ̀ tó bá ṣe pé ẹ̀yin náà fẹ́ ká wá ọ̀rọ̀ Yorùbá fún bátìrì láti tún fi ta èdè wa jí. Tó bá ṣe pé ẹ̀yin náà ṣe tán láti máa lo èyíkéyìí ọ̀rọ̀ tá a bá mú wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá fún bátìrì, ẹ kọ sábàlá àríwísí pé mo ṣe tán. Tó bá ṣe pé ẹ̀yin wò pé ọ̀rọ̀ àyálò náà ní ká sì máa lò lọ, ẹ kọ sábàlá àríwísí báyìí pé bátìrì náà ti da. Àbá mi nìyí, bátìrì á jẹ́ ẹ̀kì. Ẹ̀kì ní ohun tá a kì. Kí ni wọ́n máa wá ń kì sínú bátìrì? Àwọn èròjà kẹ́míkà kan ni wọ́n máa ń kì sínú bátìrì. Àwọn èròjà kẹ́míkà yìí ni wọ́n máa wá ń pèsè àṣẹ. Wọ́n á pèsè àṣẹ ojú, positive charge, lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n á sì pèsè àṣẹ òdì, negative charge, lẹ́gbẹ̀ẹ́ kejì. Tẹ́yìn ò bá wá mọ ohun tá à ń pè ní àṣẹ, charge, débi tẹ́ mọ ohun tá à ń pè ní àṣẹ ojú, positive charge, tàbí àṣẹ òdì, negative charge, ó túmọ̀ sí pé ẹ tí ì rí àwọn fọ́nrán mi nìyẹn. Àwọn fọ́nrán mi ẹlẹ́kùnrẹ́rẹ́ tí wọ́n ń ṣàlàyé ohun tá à ń pè ní mọ̀nàmọ́ná, lightning, àti àrá, thunder. Ó wá bà ní kò bàjẹ́. Tẹ́ ẹ bá fẹ́ rí fọ́nrán náà, ẹ tẹ àgà 008 #008 àti àgà 013 #013 sábàlá àríwísí, ìyẹn comment section, kẹ́ ẹ lè rí nínú Messenger yín. Ẹ tún lè fi àwọn odù yìí ṣọwọ́ sí mi ní Messenger tẹ́ ẹ bá rí àwọn fọ́nrán náà lẹ́yìn tẹ́ ẹ ti tẹ àwọn odù yìí sábàlá àríwísí. Kí lẹ wá rò nípa àbá yìí? Bẹ́yìn bá wá lábàá míì tó tún dùn jù báyìí lọ, ẹ fi tó mi létí lábala àríwísí ká lè gbóhùn náà yẹ̀ wò. Ohun tó ṣe pàtàkì ni láti médè wa gbòòrò sí i.